Bàbá mi ṣì mọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta bàbá mi, yóò dára fún yín, ojú òní tì yín. Mo ní sẹ́yìn náà ti ń gbọ́, ṣé ẹ ti rí rally, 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 takuology? Ṣé ẹ gbóyìnbó yẹn rí? Takuology, tá a máa takú tì wọ́n lọ́rùn. Àwa ti ń sọ tipẹ́tipẹ́, ohun tó dára yìí wá ní ìrọ̀rùn. Ohun tí wọ́n ń pè ní òmìnira yìí wá ní ìrọ̀rùn. Ohun tó pè lómìnira is not a easy task. We must say we want this thing. Ọwọ́ alápọn láò mú sanra. Ohunkóhun tí ọwọ́ rẹ bá bá láti ṣe, fi gbogbo agbára rẹ ṣe. We the Yoruba, we must have our freedom. That rally, we must be there. You, if it is true that you are a Yoruba man, a Yoruba woman, a Yoruba youth, that you know that your origin is a Yoruba, your heritage is a Yoruba, you must be among of those people that we say that that rally, no going back. Takuology rally. A máa jáde bí a ti ń jáde tẹ́lẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan, bí ẹ bá tí gbọ́, don't fear anybody. Let the Nigeria government come and kill us. Let the Tinubu attack us and kill all the Yorubas. It will be on record that Tinubu kill the Yorubas. Tí mo dẹ̀ mọ̀ pé Tinubu ò ní dẹ́rù ẹ̀ wò, is a Yoruba man, authentic Yoruba man, genuine Yoruba man. Tí òun náà dẹ̀ mọ̀ bí àwọn Fúlàní, gbogbo body language tí àwọn Fúlàní sọ síta lẹ́nìí, ó fi hàn pé lóòótọ́ lódodo, we are not one. They not love the Yorubas. So any Yoruba man that still believe in one Nigeria, it is enemy of Yoruba land. So we must be among of those people. Mami Abigail Akínrìnmísí, you are welcome ma. Ọlámi Arówólò, yóò dára fún yín, ojú òní tìyín. Ẹ máa bá mi share ẹ, ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá wọlé. Rally ni afẹ́bẹ̀rẹ̀ rally wa padà. Ẹ já dìde. Ìgbòho ti sọ wípé rally, rally, rally. Bàbá Akíntóyè ti sọ pé rally, rally. Àwọn bàbá wa ní Yorùbá World Media, all ìyá wa ní world media tẹ́ ẹ mọ̀ wọ́n, wọn ò fìgbà kan sùn rí, wọn ò fìgbà kan rẹ̀wẹ̀sì, wọn ò jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá ó sú wọn. Wọ́n ti sọ wípé rally wa ó máa bẹ̀rẹ̀. Ìní dárúkọ ọjọ́, ṣùgbọ́n let us be prepared. We must prepare. We must say no to Nigeria again. This rally is a takuology rally. Ẹjá jọ jáde síta. Ṣé ohun tójú wa ń rí yìí, ṣé ohun tó yẹ kójú wa máa rí ni? Ṣé ìyà tá à ń jẹ yìí, ṣé ìyà tó yẹ ká máa jẹ ni? Ẹ àbí wọ́n adániwáyé dámọ́ wa látọ̀run wá? The answer is no. Be among of those people that will work for the success of the Yoruba freedom. Rally wa ń bọ̀. Be aware of it. Let us be prepared for it. If you know that you are a real Yoruba man, you must be part of it. We can't continue like this. The Fulani say that if you allow Ekiti man to join the Ekiti work, they won't be able to pay salary. He, the Fulani man, say that if you allow Ondo people to enjoy their own benefit, they won't be able to pay salary. The Fulani man say if you allow Ọ̀ṣun State, owó tó bá pa tán bá ń lò fún Ọ̀ṣun State, wọn ò ní lè san salary wọn. Tóyìnbó mi ò yẹ ò bá correct, Yorùbá mi correct, tó dá mi lójú pérégedé pérégedé.
Fúlàní governor, ó wí pé owó tí Ọ̀yọ́ ń pa, tẹ́ ẹ bá ní kó wà lọ́yọ́ nìkan, kọ́yọ́ máa dáná, àwọn ò ní lè san salary. Wọ́n ní owó tí Ògùn State ń pa, Fúlàní governor sọ wípé tí Ògùn State bá ń dáná, wọn ò ní lè san salary, ṣùgbọ́n Ògùn State lè dá ṣiṣẹ́, ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ dáná owó náà. Wọ́n ní owó tí Èkó lè ń pa, gómìnà Fúlàní ní wípé tí ilé Èkó State bá ń dáná, they won't be able to pay salary, mean that we the Yorùbá ní caterpillar tí ń ṣiṣẹ́ fún wọn tán jẹ. A wà nídìí òró. Mo ti sọ̀rọ̀ yẹn rí, mo ní àwa ní Yorùbá, àwa Yorùbá ni a wà nídìí òró, àárí òró jẹ. Àtúwà ṣe mọ̀ pé òró korò dẹ́ lẹ́nu, ṣùgbọ́n nígbà tẹ́ bá ń jẹ́ lọ́lẹ̀, ẹ bá rí pé ó dùn. Ọsàn tó jẹ́ pé ìbẹ̀rẹ̀ ayé ẹ̀, ọ̀sán ayé ẹ̀, àárọ̀ ayé ẹ̀, alẹ́ ayé ẹ̀, dídùn ni. A wà nídìí ọsàn, wọ́n tún ń fún wa ní kíkan mu. We work, work, work like elephant. Kí ló òyìnbó ìrírí? Àwa jẹun bí ìrírí ẹ̀fọ́ òyìnbó lẹ̀. Èrè ìdí tẹ́ gbẹ́dọ̀ jáde fún rally nìyẹn nìyẹn. Gbogbo abiyamọ ilẹ̀ Yorùbá, èrè ìdí tẹ́ gbẹ́dọ̀ fi jáde fún rally nìyẹn. Brother mi kan sọ lánàá pé òun lọ sí party kan, orí àtọbẹ̀ ọbẹ̀ àtọbẹ̀ ọbẹ̀ ẹ̀yọ̀ àti ọbẹ̀ ẹ̀fọ́ àti gbogbo oní ìyá yẹn kan ń dà papọ̀ ní màmá yẹn kìíní máa rún yín nù pé ẹni tí ò jẹun láti jẹ́ tàbí òun ló ṣe fẹ́ rún nú. Bọ̀dá mi, ẹ̀jọ́ ó lóun wá kí wọ́n bá pò, òun wá fún ìyá yẹn ní 20,000. Ó ní ìyá ti gbàgbé pé epo wà lọ́wọ́ òun, ó white lẹ́gbẹ́ yẹn dẹ̀ wọ̀. Ó ní ọwọ́ epo yẹn nìyá yẹn fi dì mọ́ òun tó ń ké. Níbi tó bá Yorùbá dé nìyẹn o. Mò ń sọ fún yín, mo ní wọ́n ní plan fún wa, wọ́n fẹ́ sọ wá di àlùmọ́jèrè ni. Bábíyàlà, torí Ọlọ́run, bábíyàlà, ẹ fún wa lówó, bábíyàlà, ebi ń pa wá, bábíyàlà, sírí àbò, bábíyàlà, torí Ọlọ́run, bábíyàlà, mi ò ti jẹun látànà, bábíyàlà. Ọ̀nà fẹ́ sọ gbogbo Yorùbá dà. A dẹ̀ ti ń rí fìrífìrí ẹ̀. Tí a bá tètè gbéra, ìwọ lọ sí bus stop kan lẹ́nìí, kó dúró bíi 30 minutes, wàá rí wọn tí wàá dó sẹ́gbẹ́. Àṣírí yín àbò, ebi ò ní payí látàná, mi ò tí ì jẹun ní o. Kò sí ìtìjú númọ́ nílẹ̀ Yorùbá. Ohun tó fẹ́ sọ wá dà nìyẹn. We must say no to it. That is why you must be part of that rally. We must, all the Yorùbá must come out this time around, kí gbogbo àgbáyé mọ̀ the importance of the freedom, the importance of the freedom. It is because we are not having freedom ló jẹ́ kí àwọn àgbà wa ya wèrè. Ọpọlọ ẹrú ni gbogbo wọn lò. If they are a billionaire, they are under cage. Àti gómìnà, àti president, àti senators, àti rep, name all of them, we are all slave under Nigeria. Tó bá ṣàtijọ́ ọmọ Yorùbá, èrè ìdíje mi fi sọ wípé ẹrú ni gbogbo wa nìyẹn. Ọ̀rọ̀ Tìmì Ọ̀fẹ́ dẹ́ tó lọ ń dọ̀bálẹ̀ tàbí tó ń kúnlẹ̀ fún Sùlù Gàmbàrí ti Ìlọrin, ẹjọ́ ẹ̀kọ́ ìgbé ayé ẹrú tá a jọ ń gbé náà ni. Ó gbẹ́dọ̀ kúnlẹ̀. Ó mọ̀ pé ìran Sùlù Gàmbàrí lọ̀gá Yorùbá tó kó Yorùbá lẹ́rú. Ó mọ̀ he must lead down because ìran Sùlù Gàmbàrí, inú ìgbèkùn wọn ní Yorùbá wà. It is because we did not have a freedom. Tó bá jẹ́ pé a wà lómìnira ara wa, àwọn orúkọ ìbáwùwọ́ kan pé ọba títí wọn. Tọ́ba bá rọ́ba ìrùkẹ̀rẹ̀, lọ́ba máa ń jù sọ́ba. Tọ́ba bá rí ọba ìrùkẹ̀rẹ̀, Ọba tó bá jẹ́ wípé bóyá wọ́n ti pàdé nílé ìwé rí, bóyá wọ́n ti wà nínú club kan rí, wọ́n wá dì mọ́ra wọn, wá wá sọ̀rọ̀. Kì í ṣe kí ọba kan lọ kí ọba kó fi kúnlẹ̀ sí torí pé ó fẹ́ bá ọba kan sọ̀rọ̀. Go and watch that video, wàá rí pé bí Tìmì Ẹdẹ ṣe bó ṣe kúnlẹ̀, ó tún tẹ̀lé ọba ní ibi tí yẹ gùn wá sí lórí ìgúnwà ẹ̀, ó fẹ́ lámbẹ̀ ni. Mo dẹ̀ pàtẹ́wọ́ fún bàbá mi Adébáyọ̀ Ọládìméjì, you are welcome. Starbait, you are welcome. Ẹ má bá mi share ẹ̀. Ẹrú ni gbogbo wa o. Sí lọ́dọ̀ bàbá wa Tinubu, ẹrú ni wọ́n, torí nígbà tí Buhari wà lórí ipò attack, Tinubu ò tí ì ṣe ìdá 1 sí ìdá 10 ohun tí Buhari ṣe. Wọn ò fojú Buhari rí tó lè yìí o. It is because we are under cage. À ń gbègbè ayé ẹrú. Aṣọ tí ó bá àrà aṣọ yẹn ní 100 billion, as a Yorùbá man present now, ẹrú ni gbogbo wa. Òun ló mú àwọn ọba wa náà lọ ṣe rákàdédè fáwọn Fúlàní fún ojú rere. Tìmì òun lọ sí ọ̀dọ̀ Sùlù Gàmbàrí, Ọ̀ní of Ifẹ̀ ó gbọ́ ọ̀dọ̀ Buhari lọ. Rákàdédè ní ojú rere náà wá kiri, torí pé gbogbo ẹ̀ka tó ń bẹ nínú Yorùbá pátá, ẹrú ni gbogbo wa. Don't let us deceive ourselves. Òun lè máa fi rí àwọn ìmáàmù kan tá máa jáde, tá máa máa sọ wípé ìmáàmù ní bàbá ọba. Ní ilẹ̀ Yorùbá, ìmáàmù ní bàbá ọba. Orú ìmáàmù tó sọ wípé ìmáàmù ní bàbá ọba, tẹ́ ẹ bá wádìí ẹ̀ dáadáa, ó ń wojú rere àwọn Fúlàní ni. Ọmọ Yorùbá ni o. Ṣùgbọ́n ní starting from Ìlọrin to Kaduna to Sokoto to my ibi ẹ máa dárúkọ ẹ, Katsina, Kano, Adamawa, Zamfara, ọba emir ní bàbá imam. Ẹ rí pé ìgbé ayé ẹrú là ń gbé dọ́dọ̀ àwọn gómìnà wa. Ẹ jẹ́ mú mi. Ah. Dọ́dọ̀ àwọn gómìnà wa, ìlú ìlàjọ wà tí Sanwó-Olú pàṣẹ, ìlú ìlàjọ wà tí Sanwó-Olú sọ pé, "No, this is what I want." Ojú ẹsẹ̀ sergeant yẹn sọ fún pé, "No, no, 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 you can't do it." Ó ní, "I'm a city governor." Yẹn sọ pé, "And so what?" Ṣé sergeant lè sọ bẹ́ẹ̀ fún gómìnà ní ilẹ̀ north lọ́dọ̀ àwọn Fúlàní? But wọ́n lè sọ nítọ̀dọ̀ wa. It is because gbogbo wa ẹrú ni wá until we realize pé Yorùbá under Nigeria, we are slave. Either you are a billionaire, either you are a billionaire, go and check it. Nígbà tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Ìbàdàn, ṣé bí ọdún 8, ọdún 3 sẹ́yìn, tí àwọn emir yẹn wá, they are five in number, tí Ṣèyí Mákindé máa dọ̀dọ̀ wọn báyìí, ó gbọ̀n ni, ó ń gbọ̀n. Wọ́n park Ṣèyí Mákindé sẹ́gbẹ̀ẹ́ kan ni. Ẹjọ́ Ṣèyí Mákindé kọ́, ẹjọ́ Sanwó-Olú kọ́. It is because the Yorùbá, we are slave to the Fulani. A gbọ́ nínú ìtàn, màá gbé ìtàn yẹn jáde tó bá yá. Ọbásanjọ́ gan lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ wọn, ó lọ bẹ̀bẹ̀ fún third time. Before third time yẹn gan, ó sign agreement pẹ̀lú wọn. Àwọn mélòó ló wà ní ilẹ̀ Yorùbá tó jẹ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá nígbà tí Buhari débẹ̀ tó sign agreement with them? It is because we are slave under Nigeria, either you like it or not.
Until tí gbogbo wa bá realize pé ìgbé ayé ẹrú, ẹrú kì í ṣe ọ̀tọ̀ ní kéènìyàn jẹ́ ọmọ kó máa gbégbé ayé ẹrú, ọ̀tọ̀ ní kéènìyàn jẹ́ ẹrú ká ti mọ̀ pé ẹrú á máa gbégbé ayé ẹrú ni. Ṣé gbọ́ mi? So Yorùbá, ẹrú ni wá nínú Nàìjíríà. A dẹ̀ ń gbégbé ayé ẹrú, à ń jẹ̀jẹ̀ ẹrú, à ń sọ̀rọ̀ ẹrú, à ń wọṣọ ẹrú, à ń mu omi ẹrú. That is why you see our kábíyèsí náà tó lọ ṣe dèrà kàdéédé. How many Yorùbá man, a retired general, àbí àtúní general lọ́dọ̀ wa ni? We have them. Either kí ó kó mọ̀ tẹ̀ jẹ́jẹ́ rí general, kó jẹ́ brigadier general, kó jẹ́ major general, general ní general ń jẹ́. How many of them that emir in Kano, emir in Zamfara tó lọ fún ní oyè lọ́dọ̀ wọn? But in Yorùbá land, you will see our kábíyèsí call the retired army officer ní North, ẹni tí ò lè dáṣọ Yorùbá wá nìkan, wọ́n á fún ní Ajagungbadé of Yorùbá land. Ilẹ̀ láwà tí ọba Ṣakí tó fún Buratai ní Jagunmólú of Ṣakí. Ẹ má blame àwọn ọba yẹn. It is because we are under them, we are slave to them. So that is why lẹ́bi máa rí àwọn tó bá jẹ́ àgbààgbà nílẹ̀ Yorùbá tí àwọn máa wó ojú rere wọn. Tí ọmọ èèyàn bá ń ṣe ọmọ ọ̀dọ̀ níbì kan, tó ń jẹ́ ẹrú fún èèyàn kan, ó gbẹ́dọ̀ wá ojú rere olúwa rẹ̀, ó gbẹ́dọ̀ wá ojú rere ọ̀gá rẹ̀ kó lè bá a lè rí ìtọ́jú tó dára gbà ní ọ̀dọ̀ olúwa rẹ̀. Òun lẹ́bi rí àwọn àgbààgbà wa tó ya wèrè, tó ń wùwàkiwà káàkiri. Ọba Ṣakí nìkan kọ́ ló fi Fúlàní joyè o. Ọba Ìsẹ́yìn náà ṣe the same thing. Ẹ́ bàbá wa Adétọ̀nà, ṣé kò fi El-Rufai joyè ni? Oh my God, mo ń sọ fún yín, àwọn bàbá yìí fẹ́ fi ọjọ́ alẹ́ wọn, wọ́n fẹ́ fi bàárọ̀ wa jẹ́ ni. Ni mo fi ṣe program yẹn pé kí àwọn bàbá yìí tó bayé wa jẹ́, it is time for me and you ká tètè gba Yorùbá lọ́wọ́ wọn ká tó bayé Yorùbá jẹ́ délẹ̀. Bí mo bá ṣe program lẹ́ẹ̀mẹ́wàá ní èdè, kò lè rẹ̀ mí lórí ọ̀rọ̀ òmìnira wa yìí. We must deliver. Ni mo máa ń sọ fáwọn pásítọ̀, àwọn máa gbọ́wọ́ léèyàn lórí, you are deliver. Ilẹ̀ wa gan ló ń ṣàìsàn ló mú wa yàyàkuyà. Ilẹ̀ wa ló ń ṣàìsàn ní gbogbo ọmọ Yorùbá fi di ẹrú. Ilẹ̀ wa ló wà nínú ìgbèkùn. Wọ́n ń fún ilẹ̀ wa ní ohun tí ò yẹ kó fún jẹ ní ọmọ Yorùbá fi di ẹrú káàkiri. Thank God for our fathers, Pastor Adébáyọ̀, orúkọ Ṣẹ́gun Adébáyọ̀, ìránṣẹ́ Ọlọ́run alààyè tọ́lọ́run ń lò lọ́wọ́lọ́wọ́, torí tó dẹ̀ sọ. Abíọ́dún Ìdíjókòó, you are welcome, sir, from Spain. Ẹ máa kéré oko délé, gbégbé ìgbésókò ìwájẹ ẹ̀ní gbèsàjò ẹ̀ní bọ́há gbogbo yín pápátá àgbàdá ìfokòtò ìrì ayé yín ò ní fò yín rú. Máa mi fi Lawrence, ó tọ́jọ́ 2, ó tọ́jọ́ 3. Bróda mi Táíwò bánú sọ, olórúkọ tí máa ń pòwe, bánú sọ má bẹ́ èèyàn sọ. Either you are second richest man in Africa, maybe you are number one, assuming you are a Yoruba man, ẹrú ni wá under Fulani, ẹrú ni wá o. Àwọn ọba wa tó yàyàkuyà, ojú rere náà wá kiri o. Àwọn ọba wa tó yàyàkuyà, ojú rere mástà wọn náà ń wá kiri. Ẹ gbọ́ nígbà tán lólúwo sọ wípé Kó ń lè lẹ́nu bẹ́ẹ̀ ló ń fi lọ fẹ́ ọmọ ní Kano. Ṣé kò wá lẹ́nu bẹ́ẹ̀? Ṣé ìwà lolúwo ń wù káàkiri ẹ? Ṣé tó bá jẹ́ ordinary ènìyàn ni kò ti yẹ kán mú so? Ṣé wọn ò rí pé Olúwo ti ya lùgbòlùgì? Kì í ṣẹjọ́ Olúwo. He must loyal to our own master. Ẹrú ni wá sà. Either you are a kábíyèsí in Yorùbá land, either you are a pastor, ẹrú ni wá. The worst part of it, we the Yorùbá Muslim, táwa gbé ẹ̀sìn rò, táwa ń fi ẹ̀sìn, táwa fẹ́ lò wá láti fi ẹ̀sìn bà ilẹ̀ wa jẹ́, táwa lò wá láti fi ẹ̀sìn da ìran wa rú, tá a dẹ̀ mọ̀ pé ẹrú ni wá. Ẹ mọ̀, Èkó lèmi ti wá sékìtì o. At least màá lò bí 26 or 27 years. Eh? You will never see Yorùbá imam kó máa lídìí ìrun lọ́wọ́ kẹ́ àwọn Fúlàní wà lẹ́yìn ẹ̀ àtàwùsá láyé. They did not recognize you as a real Muslim. Òun lẹ́wà gbé lérí tó wá ń ba ìran yín jẹ́, tínú yín dùn, torí pé mi ò dẹ̀ wá blame yín. Ẹ̀yin náà fẹ́ ẹ̀ ń wá ojú rere àwọn master yìí ni, torí pé àjọ wà nínú ẹrú ni. Under them ní gbogbo wa wà. Name it category by category. All the Yorubas, we are slave to the Fulani. Bàbá mi ní àwọn alátẹnujẹ. Àwa tá àtẹnujẹ ńkọ́, ẹrú ni gbogbo wa. Mo ní àwa tá àtẹnujẹ ńkọ́, ẹrú ni gbogbo wa. Òun lè fi rí àwọn tí ń ṣe mọ̀nàmọ́ná káàkiri. Àwa tún wá rí ẹni àwọn èèyàn tó dìde tó fẹ́ gbà wá kó nínú oko ẹrú tá a wà, tó mọ̀ wípé oko ẹrú yẹn ó lè lọ sí oko ìparun. Àwa ya dìgbòlugi mọ́ wọn lọ́wọ́ pé rárá o, ipò ẹrú, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní ipò ẹrú tó wà yìí ó wà òkè. Irú àwọn tó bá ti sọ pé ipò ẹrú, ìgbé ayé ẹrú, ẹrú tó ń gbé tó sọ wọ́n di ẹrú lórí ilẹ̀ bàbá wọn wà òkè, irú wọn lẹ máa gbọ́ wọ́n Nàìjíríà lẹ́nu wọn. Irú wọn lẹ máa gbọ́ wọ́n Nàìjíríà. Irú wọn lẹ máa gbọ́ Nàìjíríà sì máa wà òkè. Pásítọ̀ tó bá dìde pé ẹ gbàdúrà fún Nàìjíríà, tó bá pe àdúrà yẹn tó yẹ kárí èèyàn kókó da ìgbájú ilé olóyìnbó kó gbá ojú ẹ̀ pé sà, Ọlọ́run ò pè yín, ẹ̀yin lẹ pera yín. Àìmọye pásítọ̀ tó ti torí oúnjẹ ní tó fẹ́ jẹun tó máa tán tó ti sọ ìpè rẹ̀ nù. Àìmọye pásítọ̀ tọ́lọ́run ti fàwé ẹ̀yà, tọ́lọ́run pè, tọ́lọ́run báwí, tọ́lọ́run fi ìran hàn, ṣùgbọ́n tí owó ti fọ́ ojú ìran ẹ̀. Ẹjọ́ ẹ̀kọ́, torí pé ìran Yorùbá gbogbo wa ẹrú ni wá. Ọ̀hún tí tá a bá délẹ̀ lérí wa, Israel ọmọ ìlérí ni wọ́n, Yorùbá ọmọ ìlérí ni wọ́n. Israel ẹni tọ́lọ́run ọba, àwọn ẹni tọ́lọ́run ọba mi súre fún ni tó dápé. Yorùbá àwọn ẹni tọ́lọ́run ọba mi súre fún ni tó dápé. Ṣùgbọ́n lójijì Israẹli bára wọn lóko ẹrú. Ṣùgbọ́n lójijì ìran Yorùbá bára wọn lóko ẹrú. Ẹ gbọ́, ṣé oko ẹrú ò yàtọ̀ sí òmìnira? Ayé tí àwọn ọmọ Ísírẹ́lì ń jẹ nígbà tó wà lómìnira, wọn rí jẹ nígbà tó wà nínú ìgbèkùn. Òun ló ṣẹlẹ̀ sí ìran Yorùbá lọ́wọ́ ọ̀hún tí ìgbà tọ́lọ́run mú wọn jáde kò nínú ìgbèkùn. Àwa rí àwọn tọ́lọ́run ọba àmẹ́ fẹ́ lò gẹ́gẹ́ bí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, gẹ́gẹ́ bí bàbá Professor Banji Akíntóyè, gẹ́gẹ́ bí Dr. Sáàbì Alhaja Ají Kóyàrá ọmọ borí owó, Bàbá Fatai Ògúnríbidó, name them, Lady K, Yorùbáwùyí, Koiki Media, White Lion, wọ́n pọ̀ lọ rẹpẹtẹ. Àwa rí wọn gẹ́gẹ́ bí mùmú. Ohun tí ó sọ mí di ọ̀tá olóore mi, Ọlọ́run má jẹ́ ó dé bá mi. Ohun tí ó mú kí ojú inú mi ó fọ́ nígbà tó lóore mi bá dé, Ọlọ́run má jẹ́ ó dé bá mi. Ẹni tí ó gbà mí kúrò nínú ìgbèkùn, Olúwa má jẹ́ mu ní ọ̀tá. Wọ́n ṣe Yorùbá dórí ìkóríta tó jẹ́ wípé ẹni àwọn tó fẹ́ mú wọn kò nínú ẹrú, a rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Bùsọ́lẹ̀ kan bí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ṣe wá attack olóyè Sunday Ọmọdéyẹmọ Ìgbòho ní July 24th, 2021, July 1st, 2021, ṣé ẹ rò pé kò sọ́wọ́ àwọn Yorùbá ń bẹ̀ ni? Torí 20,000 ní ẹlòmíì lára àwọn àgbààgbà yẹ, torí 100 million ẹlòmíì, torí pé ó wà nínú oko ẹrú, wọ́n á dẹ̀ sanwó ẹ̀mí ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ fún Fúlàní ló fún lówó yẹ lọ pa á dẹ̀ ṣe ẹjọ́ ẹ̀kọ́, torí pé ó wà nínú ìgbèkùn ni. Ẹrú ní gbogbo wa o, ẹrú. Student kan pè mí, mi ò ní dárúkọ iléèwé yẹn, ó ní wọ́n fẹ́ ṣe test fún wọn. Ó ní lecturer yẹn dẹ̀ gbé, ó gbé bucket ńlẹ̀, ó ní àtẹni tí ò kọ nǹkan kan tó bá yà ti fún ní owó ní 50,000, ó ní 100,000 adé, ó dẹ̀ fún wọn ní gbogbo mark wọn. Ó ní wọ́n lọ report ẹ̀, òun gan ló sọ pé wọ́n bí fees yẹ dáa. Yes, nítorí pé a wà lóko ẹrú ni. Either you are a billionaire, you are a trillionaire, you are a millionaire, you are a senators, it is because we are slave under Nigeria ní ohun gbogbo tó dé bá wa ṣe dé bá wa. Adẹ̀rọ̀ náà àbáyọ, wọ́n wá di ojú inú wa, wọ́n di etí inú wa gan, ojú inú wa bí wọ́n ti kígi sí ni, bí wọ́n ti fọ́ dànù. Àwa ń gbọ́n etí, etí wa wá ń gbọ́n nù sí ohun tí ó fún èmi àti ìwọ ní òmìnira. Fún tó máa fún wa lómìnira, ṣèbó náà láti rí bàbá wa tó ní ẹ wọ́n gbé epo sókè, wọ́n kún owó ní pápámúlòlò, ẹ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀. Ọ̀rẹ́ mi kan wá sọ fún mi báyìí lọ́hùn, bàbá wọn ti sọ̀rọ̀. Mo ní ẹ bó bá tẹ̀ ẹ̀wò àwọn ọ̀gá ẹ̀, they will not allow him to enjoy that government. Ó ṣe àbí ó ṣe? If you Tinubu have good mind to serve the Nigeria, ìlú táwọn ọ̀gá ẹ̀ bá lù sí tí ò bá ti jó, á kàn dé nínú iyọ̀. Ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? It is because we the Yoruba, we are under slave of Fulani. Ẹrú ni wá o. Tẹ́ máa ń tẹ̀ yín, ẹ mọ́ tẹ̀ra yín o. Mo ti rí ọlọ́pàá tó pè mí tó ní ọmọ nígbà òun ló ń sign paper ẹ̀ nígbà tó gbà wọlé, bó ti dọ̀gá òun nínú service. Àìmọye àwọn ọmọ àgbà tó ti dàgbà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n bínú retire nínú Nàìjíríà mi ni pé irú promotion wọn náà ṣe yìí. Àwọn máa ṣe jókòó, wọn á ṣe paper, wọn á ṣe everything. Ọmọ Fúlàní ò ní bá wọn ṣe exam kankan, á gba promotion. Ẹ má blame wọn. That is the root of the Nigeria. Gbogbo Nàìjíríà nìyẹn. Àwa tó dé ń ṣe fún, it is because ẹrú wọn la jẹ́. Tá a bá fẹ́ kí ohun gbogbo wà normal, tá a dẹ̀ fẹ́ rí i pé adániwáyé ò dá wa lẹ́rú náà, We must leave Nigeria. You must see Nigeria as number one enemy. You must see Nigeria as your number one enemy. Ẹ̀ẹ̀mẹyẹ eré tí Nàìjíríà ti gbà dànù. Ẹ̀ẹ̀mẹyẹ ọmọ ológo Yorùbá tí Nàìjíríà ti pa. Ẹ̀ẹ̀mẹyẹ àwọn ọmọ tó yẹ kó máa ṣe orílẹ̀-èdè Yorùbá lóore tó jẹ́ pé ọ̀kadà náà gùn káàkiri. Wọ́n ti ẹ ṣàdé àwọn ọmọ kan ń gbó. Ààrẹ ni tá a gbàgbó lẹ́nu ẹ̀ lọ́sẹ̀ tó kọjá tó ní ẹjọ́ mo fi ń pàrònú rẹ̀ ni PhD holder. Ṣé mo gbàgbọ́ ṣe pé kọ́ nìyẹn? Mo ṣe ń gbọ́ program yẹn, first message yẹn lọ́dọ̀ Ọláyọmí Kóìkí ni. Wọ́n ti tún pọ̀ ọmọ Yorùbá kan ní Kogi. Wọ́n tẹ̀ tún sọ pé ẹni yẹn ó wà disable, kò ní ẹsẹ̀ kan, níbi tó ti lọ ń ṣiṣẹ́ oko, wọ́n tún pa á. Nothing will happen nítorí pé ẹrú ni wá nínú Nàìjíríà. Under our father, under, yes, òdodo ọ̀lẹ́sọ̀ bàbá mi Fẹ́mi ẹ ẹni kú mẹ́yìn à òru ìsádà kó jẹ́ from Ondo State. Àwọn sáàdì ìsàdì odò yẹn ló máa ń jórúkọ yẹn. Gbogbo fún yín, bàbá mi. Under the government of our father Bola Ahmed Tinubu, Fúlàní ti pa over 50,000 Yorùbá. Tó bá máa pé 4 years, kì í ṣe ká máa ti máa record 30,000 ní another 4 years, another 30,000, make it 60,000 population. It is because ẹrú ni wá nínú Nàìjíríà. N tó bá dẹ̀ wo olówó ẹni ní fẹ́rú ẹ̀dá lára, bó bá wò ó lè tà á. Ṣé wọ́n ti tà wá ni? Mò ń pariwo lójoojúmọ́ pé ojoojúmọ́ ni Dangote ń kó gbogbo ẹrù ọrọ̀ ajé Yorùbá, tírélà ẹ̀ tó ń kó lọ. Our father dey keep quiet pé àwọn ọmọ ìfẹ́ káṣẹ̀ sí ọ̀gá wa, àwa ẹrú. Ṣé ẹrú a máa lágbára lórí ọ̀gá ẹ̀ ni? That is why I say all the billionaire in Yorùbá land, the trillionaire, the multimillionaire, we are the same thing. Ẹrú jọ ní gbogbo wa, ẹrú jọ ní gbogbo wa o, ẹrú jọ ní gbogbo wa. Ibi tójú kòkòrò, àìnítẹ́lọ́rùn, ìjẹkújẹ tó bá wa dé láwa yìí. Bẹ́ẹ̀ ni bàbá mi, ẹgbọ́n tí bàbá Fẹ́mi yẹ kọ orí tí Yorùbá bá sọ pé no, nígbà táwọn Fúlàní fẹ́ lọ sílé Ìgbòho, 13 Fúlàní kò lè lọ síbẹ̀. It is because we are ẹrú, my brother. Obey before complaining. The ẹrú must obey ọ̀gá. Ẹ gbọ́, ẹ tí gbọ́ Aláàfin àná, ẹ má jẹ́ ń túṣu dẹ́dàlẹ̀ kòkò lọ mú Sunday Ìgbòho wá fún wa. It is because that man refused the kábíyèsí Lámídì Ọláyẹmí Adéyẹmí, sorry. Tábà wá díẹ̀ dáadáa, ikú bàbá yẹ. It is because we are a slave under Nigeria. It is because we are a slave. Until we realize that we must not bearing that name called Nigeria again la fi lè bọ́. Bàbá tó bá mi sọ̀rọ̀ lálẹ́ yìí, ó ní bàbá Èkìtì, tí ìran Yorùbá bá ṣe ń jẹ́ Nàìjíríà, Ohun tá à ń rí yóò máa increase sí ní every blessed day. I'm from Ìpotì, Èkìtì, in Èkìtì State. I can proud. Ìlú kan wà lẹ́gbẹ̀ẹ́ ìlú mi, Ìlọ́rọ̀ Èkìtì, wọ́n ti rí Boko Haram bẹ̀. Lẹ́nu ọjọ́ 3 náà, wọ́n ní àwọn Boko Haram yẹn, wọ́n survey ojú wọn ní Ìgèdè Èkìtì. We are saying we are in bondage. They can do whatever they like in anywhere in Yorùbá land. Nítorí pé kí ni? Ẹrú ni wá, ẹrú la jẹ́ fún wọn until we reject that name. Ìkànnì wọn tẹ̀ jáde síta, ó ní the whole Nigeria, other tribe they are caretaker. Shame on Yorùbá. Ẹgbọ́n tí bàbá mi Adébáyọ̀ Ọládìméjì sọ, ó ní same thing in Ọ̀yọ́ State here. It is a shame. Tí Yorùbá bá lè jáde síta, ọmọ akíní wá, a máa ké gbẹ́dọ̀ sójó. Gbogbo àwọn tó pera wọn lólórí Yorùbá lé ní ojú ayé wọn àtọ̀run, ẹjọ́ wọn dẹ̀ kọ́, wọ́n ti kí wọ́n bọ́ṣọ lọ ní ọ̀rẹ́. A máa fọ́jú èèyàn, ọ̀rẹ́ a máa gbàgbára lọ́wọ́ ènìyàn, ọ̀rẹ́ a máa gbòótọ́ lọ́wọ́ èèyàn. Wá ẹni tó ti gbalé lọ́wọ́ ẹ̀, tó gba mọ́tò lọ́wọ́ ẹ̀, tó gba brown envelope lọ́wọ́ ẹ̀, tó bá rí tó bá ń pa èèyàn, wàá ṣe bíi pé òrí ni. Àwọn bàbá wa kan pàtàkì fún wa tó débi pé inú mi dùn, Ọlákúnlé Emmanuel, wọ́n pàtàkì fún wa, wọ́n sọ wípé anything tó bá ti tí Yorùbá bá ti sọ̀rọ̀ débi pé sà ẹ wá bá wa fojú àgbà wò ó, pé irọ́ ló wà ń díẹ̀. Àgbà fẹ́ kọ́ fà àgbà ni káṣírí àgbà mọ́ bàá tú lójú ọmọdé. Ẹrú ni wá o. Bàbá kan bá mi sọ̀rọ̀ ṣé oṣù tó December, around December yẹn ni, ó fẹ́ wá dá business tó worth more than 10 billion. Ó ní ṣùgbọ́n ẹ̀rù ń bà òun, tó ń bá dálẹ̀ tán, Fúlàní náà ló máa jèrè ẹ̀. Ó dúró lamẹ́ríkà. Mo ní bàbá, ẹ dúró, nígbà tá a bá gba orílẹ̀-èdè wa, àrà tó bá wù yín lẹ̀ dá. Àwọn ọba wa dẹ̀ mọ̀ pé ẹrú ni wọ́n, wọ́n dẹ̀ ń fi ìbàjẹ́ ṣayọ̀. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá mọ̀ pé ẹrú ni wọ́n, wọ́n dẹ̀ ń dúró dìgbà tí àlàbọ̀rùn máa dẹ̀wù mọ́ Yorùbá lọ́rùn. Ìjọ́ wo lójú inú wa fẹ́ ṣí? Ìjọ́ wo létí inú wa fẹ́ là? That we know pé kì í ṣe normal thing ló ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́. Ṣó dìgbà tí Nàìjíríà bá kàn yín? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bọ́dá mi Rótìmí, Délé Fárótìmí sọ pé you did not allow Nigeria to happen to him. Ṣó dìgbà tí Nàìjíríà bá happen to him sí yín kẹ́ ẹ tó mọ̀ pé ẹrú ni wá? During the Buhari regime, àwọn ọmọ Fúlàní tó jẹ́ barrister, tó jẹ́ lọ́yà, wọ́n wá lọ dá ẹgbẹ́ kan jọ wá ní Nigeria Bar Association, no, not Bar, not Nigeria Bar Association, tí ò lè ṣẹlẹ̀. Wọn bí ìran Yorùbá kó dánrò ẹ̀ wò. Yeah, under this government that you think that Yoruba is on the power, wọn bí yín dá. Kì í ṣẹjọ́ wọn, it is because we are ẹrú. Police arrest one Fulani 2 weeks ago. The Fulani is a kidnapper. Ṣé ó dìgbà tí Nàìjíríà bá hápọ̀ sí wa? Family ẹni tí wọ́n pa lọ́wọ́lọ́wọ́ ló ṣe máa mọ̀ pé lóòótọ́ Nàìjíríà yìí o, àbí kí Yorùbá ó kúrò ní Nàìjíríà, àwọn Fúlàní máa pa wá tán o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Kóìkì sọ nínú program yẹn, Wọ́n ti lé wọn kúrò nílùú yẹn ní Kogi. Wọ́n wá kọ Zamfara 1, Zamfara 2, Zamfara 3. Ohun tó bá wo lówó, àrà tó bá wo lówó ní fẹ́rú ẹ̀ dà. Yorùbá, ẹ jẹ́ kójú inú yín ó ṣí. Yorùbá, ẹ la etí inú yín. Àwọn bàbá wa ìgbà ni wọ́n ní etí inú. Etí inú ó ṣe pàtàkì ju etí òde lọ. Ẹ la ojú yín ká lè ríran, kì í ṣe ojúmọ́ kọlùkì yìí o. Ojúmọ́ kọlùkì náà, ẹ là dáadáa kẹ́ ẹ rí n tó ń lọ. Nígbà tí wọ́n sọ wípé kí o ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ohun tó bá ní ká máa fi ṣe ọrọ̀ ajé wọn, ká máa ṣe yọ̀tọ̀ mì, tí àwọn Fúlàní sọ wípé that project is anti-north project, ṣé kò ní mí létí yín pé látijọ́ yìí ni Yorùbá ló ń sìn wọ́n? Ẹ lọ wo gbogbo bí state kọ̀ọ̀kan ṣe ń kówó lọ sí àpò federal government. Ẹ lọ wo, ẹ wo ti region tó pọ̀ jù, bí wọ́n ṣe ń gba owó sí padà lọ́wọ́ federal government. Ẹ lọ wo, kẹ́ ẹ wo ti region tó kéré jù. They can do undo. It is because we are snake. Ẹ já dìde. The only thing tó lè mú kí àwa náà ká dúró gẹ́gẹ́ bí ọmọ onílùú, ẹ gbọ́wọ́ Yorùbá ni wọ́n ní ọmọ onílùú àtẹ̀jẹ́jẹ́, ìran àjòjì àtẹ̀ gìrìgìrì. Bàbá yẹn sọ pé tí ìran Yorùbá tí a bá borúkọ Nàìjíríà yẹn lẹ̀, àti ìríṣẹ́ Fúlàní o, eré ni wọ́n sì ń ṣe o. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á fi àwọn lídà yẹn lẹ̀. Ìgbé ayé ẹrú náà là ń gbé, ṣùgbọ́n ẹ má jẹ́ kán fi ìgbé ayé ẹrú títí wọn báyé wa jẹ́ délẹ̀. Ọba míì tún máa dìde lọ́la, tó bá dọ̀dọ̀ náà emir ní Kano, á dọ̀bálẹ̀ fún tán ni, òun náà tún máa kúnlẹ̀ fún àwọn ọba tó jẹ́ wípé the majority àwọn tó fi ń jọba lénìí, èrè ìdí ojúṣe ọba ní ìlú, ojúṣe ọba ìlú kọ̀ọ̀kan, wọn ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, owó náà fi ń ra oyè. Ìfá ò fọhùn mọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ bá wa tá Aláàfin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ yàn, ẹ tọ́ sọ́nà kó má bàa di ọ̀tá Yorùbá. Èyí tí Olúwo ya wèrè kiri, kó náà má bàa ya dìgbòlugi mọ́ wa lọ́wọ́. Èyí tí Ọ̀ọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá tó lọ ń dúpẹ́ lọ́wọ́ Buhari pé ẹ ṣe tẹ̀ ń pọn ọmọ Yorùbá, kó má lọ jẹ́ ọ̀dọ̀ Buratai ló máa gbà lọ. Ẹ tètè, ojúṣe ọba rẹ̀ ní palace. Aláàfin Ọ̀yọ́ ò gbẹ́dọ̀ ṣe báyìí, nǹkan báyìí l'Aláàfin Ọ̀yọ́ gbẹ́dọ̀ ṣe. Ẹ tètè jẹ́ kó mọ̀ ọ́n. Tó bá jẹ́ pé ẹ̀yin ọmọ Ọ̀yọ́ máa gbé wọn sínú ìbúra ni, torí wípé orílẹ̀ ẹja ti ń bàjẹ́, orí tí ẹja Yorùbá ti ń bàjẹ́ díẹ̀díẹ̀ ló sọ wá di ẹrú lórí ilẹ̀ bàbá wa. God bless you. Ẹja gbèjà, ká gbèjà ara wa. Me and you, without these obas, without this all this called ọ̀jẹ̀lú tán pera wọn ní òṣèlú, olóṣèlú, without those people who call themselves Afẹ́nifẹ́re, tó jẹ́ pé Afẹ́nifẹ́re bí ni wọ́n, tí wọ́n fail wa to play the role of a fathers, a lè gbára wa, a pọ̀ jù wọ́n lọ. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Yorùbá ló jẹ́ pàtàkì ní ojú wa, let us join hands together. Let us join hands together. Mo sọ̀rọ̀ rally lẹ́ẹ̀kan. Ojúṣe mi àti ìwọ ni to deliver the Yorùbá land in the hand of Fulani. Let us join hands together. Ó rí báyìí nígbà ayé títí wa, bó ló ṣe máa rí nígbà ayé ọ̀wọ́n ọmọ wa?
Yes, people are afraid to die. We must not afraid. Ẹ pàdé mi lórí YouTube láìpẹ́. That is my topic. We must not afraid to die. And ṣẹ́rí, mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú. Yorùbá ní pé kò ní joyè ilé bàbá ẹ̀. Àwọn bàbá wa, bàbá tó bí àwa wa jẹ́ kó wá di mímọ̀ fún wa pé àwọn tó bá ti ń sá fún ikú gan ni ikú máa ń pa. And kò síkú kankan lójú wa, kò síkú kankan lójú wa. Ẹ já ṣe torí ọjọ́ ọ̀la wa. Ẹ já dìde kí ìran Yorùbá ó gbára wọn kó nínú ìgbèkùn, ká gbára wa kó lóko ẹrú. Ẹrú ni wá, ìgbé ayé ẹrú là ń gbé, oúnjẹ ẹrú là ń jẹ, aṣọ ẹrú là ń wọ̀, ìrìn ẹrú gan là ń rìn. Ẹni èwo ni bàbá Èkìtì tó ń sọ yìí? Kò sí ọmọ Yorùbá kan tó lè rìn kó rìn kó fífì ní ilẹ̀ Yorùbá mọ́. In the olden days, irú àkókò ilẹ̀ àwọn mọ́tò Èkó ṣe máa load àwọn mọ́tò Ìbàdàn, torútorú ní mọ́tò rìn. Ìwọ try ẹ̀ wò, gbéra láti Èkìtì ń sìn, Èkìtì tí ò tiẹ̀ lọ́nà, ibi tó ti ń dọ̀jì gallop, tó ń dọ̀jì gbogbo ẹ̀ làwọn Boko Haram yà á jáde síta. Ẹ̀jẹ̀ la máa rí láọjọ́ kejì pé ọ̀nà ibi tó gbà gbé wọn wọgbó rè. Oníkálukú ń rìn pẹ̀lú ìfúnra ìfúnra, torí oko ẹrú tá a wà, ìgbé ayé ẹrú tá a ń gbé láyé àtijọ́. Tó bá ń lọ, most especially in old Ondo State, tó rí mọ́tò OD lẹ́gbẹ̀ẹ́ títì, wàá park, wàá lọ reverse bá kí ló ṣẹlẹ̀. Problem tó bá ṣẹlẹ̀, ẹjọ́ solve ẹ̀. Nísìnyí, ìbàjẹ́ nọ́mbà mọ́tò yẹn tó rí kó jẹ́ pé nọ́mbà ìyàwó ẹ̀, ọkọ ẹni, eré lẹ́sẹ̀ wèrè kò ní dúró, torí pé ìgbé ayé ẹrú tá à ń gbé ni. Ìgbé ayé ẹrú tá à ń gbé ó sọ Yorùbá di òṣónú, àti ṣoore wá di wàhálà, torí ìgbé ayé ẹrú tá à ń gbé ni. Sa ẹrú ni wá o. Tẹ́nìyàn kan bá sọ fún yín pé ọgbọ́n kan wà tí Yorùbá lè fi kó nínú oko ẹrú tá a wà yìí tó yàtọ̀ sí òmìnira wa, irọ́ lonítọ̀ ń pa. Tẹ́nìyàn kan bá sọ wípé Nàìjíríà go better, ó kù díẹ̀, ẹ Jàgàbá ló máa bóun ní ṣe máa ló máa fix Nàìjíríà, we are just deceive ourselves. Àti Jàgàbá ò bá lè ṣe é, ẹni tó ń bọ̀ lẹ́yìn Jàgàbá ó ti rí mistake tí Jàgàbá ṣe, ìyá tó wá worse ju ti Jàgàbá lọ, á worse ju ti Jàgàbá lọ. Tẹ́yìn ẹ̀ka bá sọ wípé ohun tó lè mú Yorùbá kò ní pẹ̀lú, let us continue to pray for Nigeria. If Nigeria settle today, nah, Yorùbá will be enjoying. I'm going to 60. Wọ́n ti ń kọ́ni yẹ kán tó bí àwa. Ọmọ tá a bà ní tẹ̀tẹ̀ lọ́jọ́ sí, ó ti ń rìn o. Ọmọ tá a fà ní tẹ̀tẹ̀ lọ́jọ́ sí, mo ló ti ń rìn. Àwa tá a fọmọ náà ní tẹ̀tẹ̀, àtúpadà wá rákòrò. Mo ní àwa tá a fọmọ náà ní tẹ̀tẹ̀, àtúpadà wá rákòrò. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ yóò bá tòde òní tí ò mọ nǹkan tó ń pè ní tẹ̀tẹ̀. Bọ́mọ bá ń rákòrò, tẹ́ ẹ̀ mú lọ́wọ́ dání, tẹ́ ẹ̀ ń kọ́ ní rìnrìn, ó yá, tẹ́ ẹ̀ mú ọwọ́ ẹ̀ méjèèjì dání, tẹ́ ọmọ ya máa rìn gbègbègbè. Tẹ́ bá ṣe lè ní, tẹ́ ẹ ṣe lọ́la, tẹ́ bá máa ṣe lọ́sẹ̀ kan, ẹ̀kẹ́ dédé máa rí ọmọ yẹn tó bá dìde báyìí, á kọ́kọ́ kọ́ gbìdàgbìdàgbìdà, á lulẹ̀ wò, àwa máa practice ẹ̀ lọ. Ẹni ẹ mọ̀ pé ìbànújẹ́ ni ẹni tó kọ́ ọmọ ní tẹ̀tẹ̀ rìn, tọmọ dìde, tọmọ rìn, tóun náà wá padà wà rákòrò. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Yorùbá ṣe rí. Nigeria cannot work again, can never work again. It is because Nigeria is not a product of God. Àwọn tó gbé Nàìjíríà kalẹ̀, wọ́n gbé kalẹ̀ fún àǹfààní ara wọn ni. It's not for àǹfààní of ọmọ Yorùbá. That is why we are saying that the only solution tó lè mú kí ìran Yorùbá ó kò ní ìgbé ayé ẹrú Tó lè sọ wá di ọmọ padà, tó lè gba ẹ̀tọ́ wa fún wa, tó lè mú káwa náà máa rìn, ká máa yan falala falala, òun náà ní òmìnira wa. You must be one of those people that will fight for that freedom as a Yorùbá man. Rántí ọ̀la, ọ̀la ẹni lọ́jọ́ ọ̀la ẹni, òun ni ìrọ̀rùn ẹni. Let us work. I want you by tonight, starting from tonight, to starting reject that name called Nigeria. Ìgbèkùn ní ìgbèkùn, ìdè ní àgbákàn ní, gẹ́gẹ́ bí àwọn ọmọ tó ṣe comedy, àgbákàn, ìdè ní, ìsàsí ní, ìjákulẹ̀ ní, àìní ní. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi rí, orúkọ ṣe pàtàkì nínú ayé ènìyàn. Orúkọ máa mú ire wọnú ayé ẹni, bẹ́ẹ̀ lórúkọ náà máa gba ire dànù lọ́wọ́ ẹni. That name called Nigeria, ó ń gba ire dànù lọ́wọ́ Yorùbá. Yorùbá, ẹ lajú yín. God bless you. Please subscribe to my YouTube channel, Baba Ekiti TV. Ẹ lè gbọ́ nǹkan kan tó yàtọ̀. Òmìnira ẹ̀ náà ni a máa wí, àwọn ọba yẹn máa gbọ́, a máa wí, àwọn tó pera wọn ní àgbààgbà yẹn máa gbọ́. Bí wọn ò bá gbọ́ lẹ́rọ̀, wọn á gbọ́ lélẹ̀. See you again.
Hello, ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Báwo lẹ ṣe rí sí? Ṣọ́mú yes. Ṣọ́mú ṣe gbádùn show yẹn? Tẹ́ bá gbádùn ẹ̀, opinion titi yín lórí show tẹ́ wò yẹn, bá mi kọ sí comment section. Nǹkan tẹ́yìn rí sí, ojú tẹ́yìn fi wò ó, bó ṣe rí lára titi yín, ẹ bá mi kọ sí comment section. Ẹ bá mi kọ síbẹ̀, ẹ bá mi kọ síbẹ̀, ẹ bá mi kọ síbẹ̀. Kẹ́dẹ̀ wá ṣe kí ni, kẹ́ wá máa aṣọ lóríṣiríṣi lóríṣiríṣi, kẹ́ wá mọ aṣọ. Kò sí rí tẹfẹ́ tí ò sí. Bó jẹ́ lólówó pọ́kú ni mo ní, mo láṣọ ₦20, ₦10. Kò sí tẹfẹ́ tẹ̀ ní bá ń bì báyìí. Tẹ́ bá gbọ́, cut your coat according to your size. Àwọn àǹkà kékeré lélẹ̀. Cut your coat according to your size. Gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló wà níkàlẹ̀ lọ́dọ̀ Lady K, baby of Yorùbá Nation. Ẹ wo, mo ní wọn kaftan ni o, pẹ̀lú side pocket méjì. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, ẹ̀yin mummy mi, ojú òní tí yàn tá òní yọ̀yìn. Ẹ ní wákìsà kẹ́yìn aṣọ, ẹni wáyọ̀ fún yín, kò ní gbé yín lọ́mọ lọ. Ẹ wọn ò ní gbébi lé yín lọ́wọ́, gbọmọ lọ́wọ́ yín. Ẹ tún wọlé náà, kaftan ni o, kaftan ni o. Bẹ́ẹ̀ ṣé wò wọ́n ní long yìí, bẹ́ẹ̀ náà ni mo tún ní three quarter wọ̀, bẹ́ẹ̀ ni mo tún ní three quarter wọ̀. Ẹ wò ó, designer designer lóríṣiríṣi. Iye wà lẹ́ni, kò sí nǹkan bí o ṣe kò gbà. Mo dẹ̀ ní colour colour. Tẹ́ bá like àwọn colour ẹ̀, tẹ́ dẹ̀ like àwọn design, ó wà. Colour colour wà, colour colour tó gbá sí, àwọn fine fine colour, àwọn colour tó mú yes. Gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. Ẹ pè mí, ẹ pè mí, kẹ́ wá ra aṣọ o, ẹ wá ra aṣọ Yorùbá Nation. Ẹ tún wo design eléyìí, colour yàtọ̀ sí tí mo fi wọ̀nyí tán sí yìí o. Ẹ wo design eléyìí náà, ẹ tún wo eléyìí náà. Àǹkárá la ṣì ń ṣó, àti ṣó aṣọ òkè o, àtẹ̀tí ṣó àǹkárá gan débì kankan. Àǹkárá yapa. Báwo lẹ ṣe fẹ́ wọn sí? Báwo lẹ ṣe fẹ́ wọn sí? Kẹ́yìn mummy mi kẹ́ lè máa rí nǹkan tó wù yòówù látúnṣe ní ká tún change method, ká máa hang ẹ̀ báyìí. Sílẹ̀ tá a bá hang ẹ̀, ẹ tètè máa rí tó wù yìí. Kò ní sí wípé èmi gan máa ṣe wàhálà, máa ká lọ kábọ̀, kò ní sí yẹn ń bẹ̀. Sọ ẹ pè mí kẹ́ wá rajà o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ohun tí mo ń tà yé o, kẹwàá bá mi ra. Ẹ wo damask yìí, máa ká ilé sí láìlọ́ọ̀nì. Ẹ wo damask yìí, ẹ wo colour ẹ̀, ẹ wo bí colour ẹ̀ ṣe mú yes.
Àwọn damask tó ń lò ní form agbádá yẹn, òun ni o. Ṣe ti rí báyìí? Tó máa ní okùn nínú, tẹ máa so okùn nú ẹ̀, tẹ máa fi pé colour ẹ̀ jáde. Bóyá kí n dẹ̀ hang ẹ̀, jẹ́ hang ẹ̀, má kọ̀ ṣẹ ni, cause ogun máa ń ṣe. Ẹ jẹ́ hang ẹ̀. So ẹ pè mí, ẹ wá rajà o. Ojú òní tì yín o. Ẹ select, ẹ select, ẹ select tẹ bá ti fẹ́. Mo ní damask náà, mo ní lóríṣiríṣi. Wọ́n ti ran, kò sí pé ẹ̀yẹ̀ ṣe ń ṣe wàhálà wa tailor káàkiri. Ẹ wò ó, very beautiful. Ẹ lè fi gold lò, ẹ lè fi black lò, ẹ dẹ̀ lè fi wine, deep wine. Òun ni background ẹ̀. Ẹ jẹ́ patronize Lady K o. Ẹ bá Lady K rajà o. Ojú òní tìyàn ẹ níwọ̀ àkísà kẹ́yìn aṣọ. Aṣọ kún bí lóríṣiríṣi. Mi ò kí mọ èyí tó yẹ kí n display, mi ò mọ̀, because gbogbo ẹ̀ ló wọjú, ló fine. So ẹ pè mí kẹ́ wá ra aṣọ. Mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ rí báyìí, mo tún ti clear road, space ti wà fún wa dáadáa ń sìn. Ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Tó bá lè yẹ pé àwọn ìta hang náà ni, ẹ wò ó, ẹ ti rí bá ṣe máa ń dúró tẹ́lẹ̀ lélẹ̀. Ẹ rí pé mo ti change pattern. Ẹ òun ní báyìí. Ṣẹ́ ti rí aṣọ lẹ́ wò yẹn látòkè délẹ̀? Àwọn jewelries náà wà. Ẹ tún wá wo new pattern tá tún lò. Hanger ti wà, a máa display rẹ̀ fún yín lórí hanger, ẹ máa wò. So bó ṣe jẹ́ nìyẹn. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí. Ó dẹ̀ ti tú blue gan, ó yẹ kí n ti tú blue mọ̀. Ẹ wo eléyìí báyìí sí three quarter lélẹ̀. Ẹ wò, ẹ wò blue colour. Èyí tẹ́ bá ní ìdáṣọ white and blue, mo ní lóríṣiríṣi design. Design pọ̀, ó pọ̀, ó yapa lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, baby yín tí Yorùbá Nation bí. Ẹ má gbàgbé, birthday mi ti dé tán o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin mọ́ mi, ẹ̀yin bá mi, ẹ wo eléyìí náà, ẹ wo bó ṣe fine. Ẹ wo Kampala yìí, ẹ wo bó ṣe fine. Three quarter ni o. Òun ni ó dẹ̀ lápò méjì. Irú ẹ̀yà ẹ̀ náà ni mo wọ̀ yìí. Ó lápò méjì, ó fine gan. Orí ẹ̀ wà ń bẹ̀. Ẹ bá gbọ́, ó mú yes. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. À ń ta jewelries náà, àwọn jewelries, fine fine jewelries set. Ẹ wo, ẹ ó pọ̀ ju owó ẹ lọ. Ọ̀dọ̀ Lady K lẹ máa ti bá. Tẹ bá gbọ́ ó pọ̀ yẹ́yẹ́, ó pọ̀ ju owó ẹ lọ, ọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwa lẹ máa ti bá. Òun nìyẹn. Ẹ̀yin náà ẹ wò wọ́n, set ni. Gbogbo àwọn jewelries mi ló ní earring, ló ní pendant, ló ní ring. Ó pọ̀, ó pọ̀. Mi ò wé tí máa display, but ẹ bá ti pè mí, ẹ̀hẹ́, àjọṣe video call, àjọ jòkó, à balance tí ẹ̀yin á jókòó, èmi á mú standing, máa display rẹ̀. Ṣẹfẹ́lẹ̀, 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 máa fi wọ́n yóò ní tí yẹn ní lákìsà kẹ́yìn aṣọ. Ẹ ní rí bí ẹ ní rí wàhálà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí, tẹ́ ẹ bá mi rajà, àwọn ọmọ yóò ní pàdé alátakò, àwọn ọmọ yóò ní ríbi láyé yín. Ẹ ní mọ bójú ọmọ, ẹ ní rí wàhálà lórí àwọn ọmọ yín. Ayé ò ní pa àwọn ọmọ ológo yín. Ẹ wo eléyìí tí mo wọ̀ fún mo pé lọ́la yìí. Ẹ wo, ṣe rí pé bíbá yìí ti yàtọ̀ gan? Mo gbìyànjú torí kí n lè pàtẹ́jà mọ́dẹ́ni tó ń sun lẹ́lẹ̀, kò sí bẹ́ẹ̀dì mọ́nulé. Ó yẹ yẹyẹyẹ. Ṣẹ́ ti rí? Ẹ wò báyìí sin àǹkárá lélẹ̀, wọ́n kóṣẹ́ sápá ẹ̀, wọ́n kóṣẹ́ sọ́run. Èmi náà ní something like this, òun mo fi ṣọdún. Ẹ wò, ẹ wá tí wá wọlé. Ẹ wo tí mo pé lọ́lá, ẹ wo tí lálọ́ pé. Ẹ ṣẹ́ ti rí? Ẹ wọ aṣọ tí lálọ́ pé wọ̀ yìí. Ẹ jẹ́ gbé kámẹ́rà súnmọ́ dáadáa. Ẹ wo, ẹ wọ aṣọ táwọn méjèèjì wọ̀, mo pé lọ́lá àti lálọ́ pé. Ṣẹ́ ti rí, ẹ̀yin mọ́mì mi? Báwo lẹ ṣe wá fẹ́ wọn sí? Bó ṣe wà méjèèjì tẹ́ ẹ̀ wọ́n ìsìn, mo tún lánàá colour. Tẹ́ bá like àwọn colour yìí, another colour wà with another fine design me again. Gbogbo designer aṣọ mi ló mú yes. Ẹ̀yin ẹ pè mí kí bẹ̀rẹ̀ sí ní máa display wọn fún yín, kí máa fún wọn yín lọ́tún lọ́sì. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Kò ń sú mi, kò ń rẹ̀ mí, I no dey tire. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má tún wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, jẹ́ ẹ̀yin ro mí, ìbàdí ń sán mi, mi ò lè náwó dáadáa, mi ò lè pakuru mọ́, ikùn mi tóbi, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. TL Natural Herbal. Ẹ wo gèlè mo pé lọ́lá, gèlè ẹ tóbi dáadáa, odidi ìró ni. Ẹ wo, Irú ọ̀pá méjì òun ló fi ṣe gèlè fún mo pé lọ́lá. Ẹ pè mí, ẹ rajà, ẹ ṣàánú mi o. Ẹ ní sórí burúkú o. Ẹ jọ̀ọ́ o, ebi ò ní pa àwọn ọmọ yín, àwọn ọmọ yín ò ní tọrọ jẹ. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, tẹ bá ní US$100, ẹ ra aṣọ, ẹ ra chain lọ́dọ̀ Lady K tó dẹ̀ mú yes. Ìdẹ́sẹ̀ àwọn jewelries ló lẹ́ẹ̀kan máa rí lò mọ́. Ọlọ́run ò jẹ́ bá wọn nírú ẹ̀. Àwọn jewelries àlòtúnlò, 2 years, 3 years, ẹ ṣe ń lò wọ́n lọ. Òun làwọn ọjà tí mo ní bíbà yìí tí mo dẹ̀ máa fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín, tí mo máa ṣe kíni, tí máa fọwọ́ ẹ̀ sọ̀yà. Mo láwọn purse náà lóríṣiríṣi colour. Ẹ wò ó, lóríṣiríṣi fine fine colour. Eléyìí sì mo ní colour colour ẹ̀, silver ẹ̀ wà, mo ti fi hàn lórí live program tí mo ṣe. Gbogbo ẹ̀ ló fine, ló mú yes. Mo dẹ̀ tún láwọn another design bag. So ẹ pè mí ká bá mi rajà, ojú òní tìyìn. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product nílé iṣẹ́ TL Natural Herbal, ẹ gbá mi láago. Nílé iṣẹ́ TL Natural Herbal, ẹ pè mí, ojú òní tìyìn, ẹ wá ra nǹkan tẹ́ bá ti fẹ́. So àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ire o. Àhẹ́, African food náà wà o, body cream wà o, èyí tẹ́ bá ti fẹ́ bẹ̀. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí YouTube wa. Ẹ ṣé gan.